Ǹjẹ́ ẹ jẹ́ ká máa kí yín ní gbogbo ibikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ tún káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti láǹfààní láti máa fún yín ní gbogbo àwọn ìròyìn eléyìí tó bá ń jẹyọ lójoojúmọ́, tí a sì ti ṣàdéhùn pé bó bá ṣe ń jáde òun náà la máa bùn yín gbọ́, tá a sì máa fi tó yín létí. Quadri Hamzat òun ló kọ mi. Ìkànnì QH Radio òun náà ni a ti mú wá sí etí gbọ́ yín, kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ kan wà ń ta tó ti ń jà ràn ìrìn tipẹ́tipẹ́, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti ń sọ pé owó ìrànwọ́ orí epo, owó ìrànwọ́ orí epo, owó ìrànwọ́ orí epo tá a mọ̀ sí subsidy, eléyìí tí ààrẹ Muhammadu Buhari sọ pé ní oṣù kẹfà lòun ó san owó náà dì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá nàgà wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Tinubu tó bá gba ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ń wòkè wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Tinubu tí ó bá ti gba ọ̀pá àṣẹ. Àmọ́ o, lórí ọ̀rọ̀ subsidy eléyìí ta ló wà ń ta yìí, ọ̀rọ̀ tuntun míì ó tún ti jẹ jáde o. Ọ̀rọ̀ tuntun míì ó tún ti jáde. Ọ̀rọ̀ tuntun míì tó ti jáde o. Àkọlé tó gbé jáde náà ni pé Tinubu ni yóò sọ pàtó ìgbà tí owó ìrànwọ́ orí epo subsidy yóò tán. Nǹkan tí àkọlé ìròyìn ọ̀hún tó gbé jáde nìyẹn o. Ó ní Tinubu ni yóò sọ pàtó ìgbà tí owó ìrànwọ́ orí epo subsidy yóò tán. Ẹgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sọ pé ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ìpolongo ààrẹ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn ni fún ti ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ dìbò yẹn, Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní alága ìgbìmọ̀ náà ti sọ pé Tinubu nìkan òun ló lè sọ pàtó ìgbà tí òun yóò yọ owó ìrànwọ́ orí epo kúrò. Bó tilẹ̀ jẹ́ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti fi léde wípé owó ìrànwọ́ orí epo yóò tẹ̀síwájú di inú oṣù kẹfà ọdún yìí. Festus Keyamo eléyìí ó ní ìjọba tó ń bọ̀ nìkan ni yóò sọ bóyá òun yóò wọ́gi lé owó ìrànwọ́ orí epo náà. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti bẹ̀rẹ̀ sí ní súyọ lórí ohun tí ìgbésẹ̀ yìí lè mú wá, tí àwọn alágbàtà epo bẹntiró tí wọ́n ti ní ó ṣeé ṣe kí lítà epo bẹntiró kan kó tó 750 náírà fún jálá epo kan. Ṣùgbọ́n àwọn adarí àjọ òṣìṣẹ́ wọ́n ti ní ìjọba ó gbọ́dọ̀ tún àwọn iléeṣẹ́ ìfọpo ṣe kí wọ́n sì yọ owó ìrànwọ́ náà. Iléeṣẹ́ tó wà fún epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti ní bílíọ̀nù ní àwọn nílò gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí owó ìrànwọ́ epo lóṣù, èyí tó ṣeé ṣe kí ó sì tẹ̀síwájú. Bọ́lá Tinubu gbọ́dọ̀ yọ owó ìrànwọ́ orí epo kúrò. Bọ́lá Tinubu gbọ́dọ̀ yọ owó ìrànwọ́ orí epo kúrò, Keyamo ló sọ bẹ́ẹ̀. Ìròyìn mìíràn tó tún jáde níbi tó ti sọ pé Festus Keyamo ó ní òun mọ̀ wípé ààrẹ tuntun yóò yọ owó ìrànwọ́ orí epo kúrò nítorí pé lára àwọn àlàkalẹ̀ eléyìí tí àwọn fi ṣe ìpolongo ìbò òun náà ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun ló wà. Festus Keyamo ní òun mọ̀ wípé ààrẹ tuntun yóò yọ owó ìrànwọ́ orí epo kúrò nítorí àlàkalẹ̀ ìlànà ààrẹ Buhari ni, ṣùgbọ́n Tinubu ni yóò sọ ìgbà tí òun yóò yọ owó ìrànwọ́ náà. Keyamo ní inú oṣù kẹfà ọdún yìí ni ìjọba là sílẹ̀ pẹ̀lú àbá ìṣúná láti san owó náà mọ́. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tó jẹ́ adarí ètò ìpolongo náà ní ó wà lára ohun kan tí àwọn fi ṣe ìpolongo. Mi ò ní lè jókòó síbí kí n sọ pàtó ìgbà tí yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n yíyọ ìgúnpá owó epo ó wà lára ohun tí ààrẹ tuntun jẹ́jẹ́ láti ṣe. Òun nìkan kọ́, ṣùgbọ́n gbogbo àwọn tó ṣe ìpolongo ìbò sí ipò ààrẹ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìdí tí ìjọba tó fi fọwọ́ sí oṣù kẹfà gẹ́gẹ́ bí ìgbà tí owó ìrànwọ́ orí epo tí ó bá tán ni wípé owó ìṣúná tó gbé abala owó ìrànwọ́ orí epo yóò dópin nínú oṣù kẹfà, ṣùgbọ́n tí ìjọba tuntun tó bá bẹ̀rẹ̀ òun ni yóò sọ bóyá yóò ṣe ṣe tọ̀dọ̀ títí ẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àwọn náà wá sọ̀rọ̀. Wọ́n ní ẹ má dákún ìyà àti ìṣòro àwọn ọmọ Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP àti NNPP àwọn náà sọ bẹ́ẹ̀. Ìròyìn kan jáde níbi tó ti sọ wípé ẹni tó jẹ́ agbẹnusọ Ẹgbẹ́ òṣèlú PDP Ibrahim Abdullah ó ti ní báwo ni ẹgbẹ́ òṣèlú APC ṣe lè yọ owó ìrànwọ́ orí epo kúrò. Kó tó di pé a tẹ̀ wájú nínú ìròyìn, ẹ jẹ́ ká lọ sí abala ìkéde àti ìpolówó ọjà, ká fún yín ní àwọn ìkéde bíi méjì eléyìí tí a mú wá. Alákọ̀ọ́kọ́ ni ti iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ pé a ti máa ń kéde ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra property lórílẹ̀‐èdè Ghana, bóyá ẹ fẹ́ ra ilé tí ẹ lè máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́ ẹ fẹ́ ra ilé tẹ́ lè sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, àbẹ́yìn tẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ lè máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ lè sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú property, ẹ kàn sí wọn níléeṣẹ́ Sell Property. Ẹ jágbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà wọn rèé ní abala iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin tó bá yẹ pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel tó jẹ́ pé àwọn máa ń rí sí ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé tí ẹ bá fẹ́ lọ sí Saudi, ẹ fẹ́ lọ ṣiṣẹ́ àṣepé, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tó jẹ́ pé ìlú èbó lẹ wà, tẹ́yin náà sì ń gbèrò láti lọ sí Mecca. Iléeṣẹ́ Kiblatine, headquarter tiwọn gangan, Canada náà ló wà. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pé àwọn ti dín owó àjẹ tàwọn wálẹ̀ o. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní diaspora tẹ́ fẹ́ lọ sí Mecca lọ́dún 2023, wọ́n ní kẹ́ ẹ̀ tètè wá máa sanwó díẹ̀díẹ̀. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó wọn, á wà á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Fóònù nọ́mbà wọn rèé níléeṣẹ́ Kiblatine fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mecca lọ́dún 2023.
Ẹ̀yin tẹ́ gbọ́ nọ́mbà yẹn dáadáa, fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ Kiblatain. Ẹ wá jẹ́ ká tẹ̀wájú nínú ìròyìn tá à ń bá bọ̀ lẹ́yìn ìgbà tí a ti dé lábala ìkéde àti ìpolówó ọjà. Ẹ má dákún ìyà àti ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ẹgbẹ́ òṣèlú PDP àti NNPP, àwọn náà sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP, Ibrahim Abdullahi, ó ti ní báwo ni ẹgbẹ́ òṣèlú APC ṣe lè yọ owó ìrànwọ́ orí epo kúrò? Kò sí ohun tó jọ ebi àwọn ni wọ́n gbógun ti ìjọba ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí ó fẹ́ yọ owó ìrànwọ́ orí epo náà kúrò níjó ní. Lẹ́yìn ọdún 8 nínú ìṣèjọba wọn, wọn ò ṣe nǹkan kan. Àwọn ọmọ orílẹ̀-èdè yìí kò gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Alukoro ẹgbẹ́ òṣèlú NNPP, Ọ̀gágun Agbo, ó ti ní ẹgbẹ́ òṣèlú òun kò fọwọ́ sí yíyọ owó ìrànwọ́ orí epo nítorí yóò mú ọ̀pọ̀lọpọ̀ ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Agbo ní ìjọba gbé owó ìrànwọ́ orí epo ó gbé wá kí àwọn tó kù díẹ̀ káàtó fún kán lè jẹ ìgbádùn ni, ṣùgbọ́n tí wọ́n bá yọ owó ìrànwọ́ orí epo náà, ó ṣeéṣe kí aláìní kó jẹ ìyà sí. Ẹgbẹ́ òṣèlú NNPP kò fọwọ́ sí ìgbésẹ̀ tíjọba eléyìí tí wọ́n gùn lé tí wọ́n láwọn fẹ́ gbé yìí. Bákan náà, ìròyìn míì rèé tó jẹ́ pé ráńpẹ́ òun ni ó sáré jáde lẹ́gbẹ̀ẹ́ kan tí mo rí, níbi tí wọ́n ti sọ pé ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Chapel, David Oyedepo, ti sọ pé òun kò fi ìgbà kankan polongo ìbò tàbí rọ ẹgbẹ́ kankan láti dìbò fún olóṣèlú o. Nínú ìwàásù rẹ̀ lọ́jọ́ àìkú Sunday tó kọjá ni ó ti sọ̀rọ̀ náà síta. Èyí wáyé lẹ́yìn tí fọ́nrán kan jáde sórí ayélujára tí àwọn kan sọ pé ó jẹ́ ìtakùrọ̀sọ láàrin Oyedepo àti Peter Obi tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ṣùgbọ́n Oyedepo sọ pé òun kò lè polongo ìbò fún olóṣèlú kankan títí tí òun yóò fi jáde láyé. Lára àwọn ọ̀rọ̀ tí Oyedepo sọ nìyẹn o. Ìròyìn míì tún rèé tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ń sunkún, táwọn èèyàn sọ pé kí ló ń palẹ́kún, tó wá ṣàlàyé pé láti ọdún 2021 tí Àmọ̀tẹ́kùn ti yìnbọn bá òun, ìjọba ẹ ṣàánú òun. Ó lóun sì ń retí 30 million tí ilé ẹjọ́ pàṣẹ pé kẹ́ ẹ san fún òun. Mo lọ sí ọ́fíìsì ìjọba, mo ti lọ Human Affairs, mo ti pààrà ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn tó yin òun níbọn, ẹ̀rín ni wọ́n fòun rìn. Èyí wà lára ọ̀rọ̀ tí Olúwaṣẹ́gun tó bá wọn BBC Yorùbá sọ nígbà tí ó ń ṣàlàyé adúrú ìrora àti ìyà tó ti jẹ lórí ẹsẹ̀ rẹ̀, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ondo láti tètè ṣàánú òun gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe pa wọ́n láṣẹ. Olúṣẹ́gun Olúwarótìmí tó jẹ́ ọlọ́kadà, ó ṣàlàyé pé òun ní láti ta ọ̀kadà tí òun fi ń ṣòwò ni láti lè tètè tọ́jú ara rẹ̀ náà nígbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tó yìnbọn bá lẹ́sẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2021 kọ̀ láti gbọ́ bùkátà àti tọ́jú ẹsẹ̀ náà. Mo ti lọ sí ọ́fíìsì gómìnà, wọn ò gbọ́ tèmi. Àwọn èèyàn wọ́n gbà mí nímọ̀ràn pé kí n lọ sí ọ́fíìsì àwọn tó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn. Mo tún lọ, asán lẹ́tà ni wọ́n kọ títí títí tí a kò rí èsì. Olúṣẹ́gun ní gbogbo ìgbà tí òun àti ìyá òun tún lọ sunkún níwájú ọ́fíìsì àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, ẹ̀rín ni wọ́n fi àwọn rín, tí wọ́n sì ní kí òun lọ kọ ìwé pé ìbọn tí àwọn yìn ó ṣèèṣì bá òun ní lásìkò ìgbà tí àwọn Fúlàní àtàwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n kọlu ara wọn. Àmọ́ Olúṣẹ́gun ní òun kọ̀ láti pa irú irọ́ yìí títí tí ó fi rí agbẹjọ́rò ẹlẹ́yinjú àánú kan tí wọ́n pè ní Tọ́pẹ́ Kómokùn tí àwọn èèyàn kan ní kí òun lọ bá. Ìjà tí agbẹjọ́rò náà jà fún Olúṣẹ́gun ló mú kí ilé ẹjọ́ padà dájọ́ wípé kí ìjọba àti ikọ̀ Àmọ̀tẹ́kùn kí wọ́n san owó tó tó mílíọ̀nù 30 fún un. Àmọ́ títí di àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kò tí ì rí owó náà gbà. Díẹ̀ rí lára àwọn ìròyìn eléyìí tí a ti rí gbámú ní dédé àsìkò yìí láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ́tí sí wa o. Quadri Hamzat Òun ló ti ń ka ìròyìn náà sí létí.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.